Látayébáyé, látayébáyé, ìwàásù ìhìnrere kan péré ló ti wà. Ìhìnrere Kristi náà sì ni ìhìnrere yẹn. Kí wọ́n tó bí Jésù, ó ti ní ọ̀nà tọ́lọ́run fi ń wàásù ẹ̀ fáwọn èèyàn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, àgbórúkọ yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ojoojúmọ́ lẹ ń fi ọ̀rọ̀ yín bọ́ wa. A dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín tó jẹ́ ìyè ní ọkàn wa. A dúpẹ́ nítorí pé ọ̀rọ̀ yín ní agbára láti yí ayé wa padà. A gbàdúrà pé bá a ti ń lọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ ràn wá lọ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣí ọkàn wa payá, Olúwa ẹ fọ̀rọ̀ yín bọ́ wa. Olúwa, gbàdúrà yìí pé kí ayé wa ó má rí bákan náà mọ́, kẹ́ ẹ yí ayé wa padà nípasẹ̀ ọ̀rọ̀ yín, ká lè ní ìbùkún látinú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà ni ìhà tí Ọlọ́run kọ sí wa. Òní sì ni ẹ̀kọ́ kẹfà. Oríṣiríṣi àwọn nǹkan láti bára wa sọ látìgbà tí ẹ̀kọ́ yìí ti bẹ̀rẹ̀. Àwọn nǹkan tí mo fẹ́ tẹnumọ́ jù lónìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́, pàápàá jùlọ ìgbàgbọ́ Ábúráhámù. A ó rí i pé nǹkan tí Bíbélì sọ jù nípa Ábúráhámù, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun, tí gbogbo ìgbà tí gbogbo ibi tí wọ́n ti tọ́ka sí Ábúráhámù, nǹkan tí Bíbélì sọ nípa rẹ̀ jù, òun náà ni ìgbàgbọ́. Òun náà ni ìgbàgbọ́ rẹ̀. Pàápàá jùlọ, a rí àwọn ibi tí Jésù Kristi gan ti tọ́ka sí Ábúráhámù tó yẹ pé ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Ábúráhámù ni nǹkan tí Jésù Kristi sọ. Nǹkan kan wà tí Jésù sọ tó jẹ́ pé ó jẹ́ nǹkan kàyéfì fún àwọn Júù nígbà yẹn, tó sì jẹ́ pé ẹni tó bá máa ń ṣàkíyèsí àwọn nǹkan dáadáa, tó máa ń fi ọkàn rẹ̀ ka bá ọ̀rọ̀ Ọlọ́run lọ, tó bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run tàbí tó bá ń ṣàṣàrò nínú ẹ̀, nǹkan tó lè ṣe kàyéfì síyàn náà ni. Jésù Kristi sọ fáwọn Júù, ó ní pé Ábúráhámù wípé inú rẹ̀ dùn láti rí ọjọ́ òun. Ìyẹn ni wípé ó ń sọ wípé Ábúráhámù rí ọjọ́ òun. Àwọn èèyàn á sọ pé àbí nǹkan míì mú ẹ ni. Ó tiẹ̀ tí ì pẹ́ ní 50 ọdún, ó sì sọ wípé Ábúráhámù rí ọjọ́ tiẹ̀, wípé Ábúráhámù rí ẹ, wípé inú Ábúráhámù sì dùn nígbà tó rí ẹ. Ìyẹn ni pé Jésù ń sọ fún wọn wípé Ábúráhámù rí òun, ìyẹn ni pé Ábúráhámù rí Jésù, wípé inú Ábúráhámù sì dùn nígbà tí Ábúráhámù rí òun. Nítorí náà, nǹkan kàyéfì ni, nǹkan tó sì jẹ́ wípé ó yẹ ká ó kọ̀yàn lóminú ni wípé báwo ni lóòótọ́, ó fẹ́ dàbí à pé nǹkan táwọn Júù ṣe wípé òótọ́, wípé ó jẹ́ nǹkan tí ó yẹ, wípé báwo ni Jésù lè sọ pé Ábúráhámù rí òun? Báwo ni Jésù sì sọ bẹ́ẹ̀? Kí ló fà á? Ẹ jẹ́ n sọ fún wa wípé nǹkan tí Jésù Kristi sọ nípa nǹkan yẹn òótọ́ ni. Ábúráhámù rí ọjọ́ Kristi. Kí ló ṣẹlẹ̀? Ó ní wípé Ábúráhámù náà, Ábúráhámù, a sọ wípé ó gbàgbọ́ àbí? Ó gbàgbọ́. Ṣùgbọ́n àwọn ẹni tó bá ti máa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí mo máa ń ṣe, ara nǹkan tí mo máa ń sọ fún wa ni wípé tá bá sọ pé èèyàn gbàgbọ́, a gbọ́dọ̀ bira wa léèrè pé kí ni nǹkan tẹ́ni yẹn gbàgbọ́, torí èèyàn déédéé gbàgbọ́. Fún àpẹẹrẹ ní ìsìn, èèyàn déédéé béèrè lọ́wọ́ mi pé ṣó gbàgbọ́? Gbà kí ni gbọ́? Ó ní láti jẹ́ pé ẹni yẹn ti sọ nǹkan kan tẹ́lẹ̀ ni kó tó sọ pé ṣé mo gbàgbọ́. Nítorí náà, mo máa ń sọ fún wa wípé ọ̀rọ̀ yìí méjì ló pín sí ìgbàgbọ́. Ó túmọ̀ sí kéèyàn gba nǹkan téèyàn gbọ́. Nítorí náà, èèyàn gbọ́dọ̀ gbọ́ nǹkan kan kó tó gbà, ká tó wá pè ní ìgbàgbọ́. Nǹkan téèyàn gbọ́ náà ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí oríṣiríṣi ọ̀nà ló fi máa ń wá. Ó lè jẹ́ ìwàásù. Ìwàásù. Tí wọ́n bá yìí sọ pé èèyàn ń wàásù, èèyàn déédéé gbà wàásù gbọ́. Nǹkan tí wọ́n ń wàásù tàbí èròǹgbà, ìdí ẹ̀ tàbí ìtumọ̀ nǹkan tí wọ́n ń wàásù lèèyàn máa ń gbàgbọ́, tí wọ́n fi sọ ohun gangan ní ọ̀rọ̀ tó wà nínú ìwàásù. Nítorí náà, téèyàn bá gbàgbọ́, a jẹ́ pé ó ti ní kíni yẹn, ó ti ní ìgbàgbọ́ nìyẹn. Nítorí náà, ó gbọ́dọ̀ jẹ́ wípé nǹkan kan wà tí ìwàásù kan wà Tí Ábúráhámù gbọ́ ká tó lè sọ pé ó gbàgbọ́. Èèyàn lè dédé sọ pé Ábúráhámù gbàgbọ́. Nǹkan kan gbọ́dọ̀ wà tí Ábúráhámù gbàgbọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ẹsẹ̀ Bíbélì tó tiẹ̀ kọ́ sọ fún wa gan wípé Ábúráhámù gbàgbọ́. Òun náà ni ìwé Genesis, Genesis orí 15 ẹsẹ̀ 6. Ó sọ fún wa, ó ní pé ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un lí òdodo. Nítorí náà Abraham, ó sọ pé Abraham gba Olúwa gbọ́. Ẹ jẹ́ ká fi nǹkan kan sí ọwọ́ àlàáfíà wa, a sì máa débẹ̀. Nígbà tí ẹsẹ̀ yìí sọ pé Abraham gba Olúwa gbọ́, nǹkan tí Abraham rí gbà nínú ìgbàgbọ́ yẹn ó ní òdodo. Òdodo, ṣe rí òdodo yìí kò ń sí ọ̀rọ̀ tí mo fẹ́ràn fún nǹkan tí wọ́n kọ síbẹ̀, torí nínú èdè Gíríìkì, nǹkan tó túmọ̀ sí ó ní ìdáláre. Ìdáláre, nítorí pé tá Yorùbá tá bá sọ pé òdodo, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òdodo ní í ṣe pẹ̀lú ìwà, ó ní í ṣe pẹ̀lú ìwà pé olódodo lẹni ìyẹn ni pé wọ́n ń tọ́ka sí ìwà ẹni yẹn. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Bíbélì ń tọ́ka sí nígbà tó sọ pé Ábúráhámù ó gbàgbọ́, wípé nǹkan tí Ábúráhámù rí gbà nínú ìgbàgbọ́ ẹ̀, nǹkan tí ó ń tọ́ka sí òun ni ìdáláre. Òun ni ìdáláre tí àwọn elédè Greek pè ní, àwọn pè ní diakosune, òun ni ìdáláre, ìdáláre. Nítorí náà ẹ jẹ́ ká fìyẹn sọ́wọ́ àlàáfíà. Ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ Ábúráhámù. A sọ wípé Ábúráhámù gbàgbọ́, ó gbọ́ Ọlọ́run gbọ́. A sì sọ wípé kò sí bí èèyàn ṣe lè gbàgbọ́ àfi tó bá tó gbọ́ nǹkan. Nǹkan tí èèyàn ó gbọ́ ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀. Ọ̀nà tó fi máa ń wá òun náà ní nípa ìwàásù. Ọ̀rọ̀ á wá nípa ìwàásù, èèyàn á gbọ́, tó bá gbà á, ó ti di kíní yẹn, ó ti di ìgbàgbọ́. Nítorí náà ó ní láti jẹ́ pé Ábúráhámù gbọ́ ìwàásù kan. Kí ni ìwàásù tí Ábúráhámù gbọ́? Ẹ já lọ sí Genesis, ẹ já lọ sí Genesis, ẹ já lọ sí Genesis orí 15, Genesis orí 15, torí pé ibẹ̀ láti sọ nípa ìgbàgbọ́ Ábúráhámù. Genesis orí 15, tá bá kà láti ẹsẹ̀ 1, ó ní lẹ́yìn nǹkan wọ̀nyí ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá ní ojúran wípé, má bẹ̀rù Ábúráhámù, èmi ni asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi sáà ń lọ ilé àìlọ́mọ. Elieseri ti Damasku yìí ni ẹni tí ó ní ilé mi. Ábúráhámù sì wípé, wò ó, èmi ni ìwọ fi irú ọmọ fún, èmi ni ìwọ kò fi irú ọmọ fún. Sì wò ó, ẹrú tí a bí ní ilé mi yóò jẹ́ àrólé. Sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá. Ǹjẹ́ a rí báyẹn? Ó ní ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá. Kí nìyẹn ń sọ? Ìwàásù. Ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá, ó gbọ́ ọ̀rọ̀, ó gbọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá. Kí ni ọ̀rọ̀ Olúwa tó tọ̀ ọ́ wá? Ó ní ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò sí ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun ni yóò ṣe àrólé rẹ. Nítorí náà ọ̀rọ̀ Olúwa tó tọ̀ wá òun ni wípé Elieseri, Elieseri ìyẹn ni ọmọ tí Ágárì ẹrúbìnrin, ọmọ tó bí fún Ábúráhámù. Ó ní pé Elieseri kọ́ ni yóò ṣe àrólé rẹ o. Ẹni tí ó ṣe àrólé rẹ òun ni ọmọ tí Sáárà yóò bí. Ìyẹn ni kí lorúkọ ẹ̀? Àwọn tábà mọ̀ Bíbélì wa dáadáa, òun náà ní Ísákì. Ísákì òun ni yóò jẹ́ àrólé rẹ̀, òun ni yóò jẹ́ àrólé rẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yẹn, nínú ìtàn yẹn, a lè rí bí ìfẹ́ Ọlọ́run ṣe farahàn. A lè rí bí Ọlọ́run bó ṣe fi ìpìlẹ̀ ìgbàgbọ́ lélẹ̀, àti nǹkan tí Ábúráhámù gbàgbọ́, àti nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti wàásù fún Ábúráhámù gangan. Kí ni nǹkan tọ́lọ́run ń gbìyànjú láti wàásù fún Ábúráhámù gangan? Ṣé ẹ mọ̀ yìí pé Ísákì yìí, ẹ jẹ́ á fi sọ́kàn. Ẹ jẹ́ á lọ sínú ìwé Genesis orí 22. Ìwé Genesis orí 22. Nǹkan kan wà tọ́lọ́run sọ fún Ábúráhámù ńbẹ̀. Tabaka láti ẹsẹ̀ 1, ó ní ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò, ó sì wí fún un pé, Ábúráhámù, òun sì dáhùn pé èmi nìyí. Ó sì wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísáàkì, ọmọ rẹ náà kan ṣoṣo. Ó ní kó mú ọmọ rẹ̀ kan ṣoṣo. Nǹkan Nǹkan tó jẹ́ nǹkan kàyéfì ni, nítorí pé báwo ni Ọlọ́run ṣe lè pe Ísákì ní ọmọ kan ṣoṣo fún Ábúráhámù níwọ̀n ìgbà tó jẹ́ pé Èlíésérì ọmọ ẹ̀ náà sáà ni? Nítorí náà tó bá tẹ̀ sọ pé mú Ísákì ọmọ rẹ, ìyẹn ṣe é gbọ́. Ṣùgbọ́n ìgbà tó sọ pé mú Ísákì ọmọ rẹ nìkan ṣoṣo, ó ní láti jẹ́ pé ẹ̀mí Ọlọ́run mọ̀ọ́mọ̀ sọ fún Mósè láti kọ ọmọ kan ṣoṣo síbẹ̀ ni, nítorí pé nǹkan kan wà tí ẹ̀mí Ọlọ́run fẹ́ mú jáde ńbẹ̀ fún àwa tá a bá kà lọ́jọ́ iwájú bá a ṣe ń kà ní ìsìn. Ó ní láti jẹ́ pé nǹkan kan wà ńbẹ̀ ni. Ẹ jẹ́ ká padà sí ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ agbó alámọ̀tàn yẹn wípé bí Abrahamu bó ṣe kúrò ńbẹ̀, bó ṣe lọ sí inú, bí ó ṣe fẹ́ lọ dúnbú ọmọ yẹn, bí Ọlọ́run ṣe kọ sí i wípé kó má ṣe ṣe bẹ́ẹ̀, bí Ọlọ́run ṣe pèsè àgùntàn tó fi ṣe ìrúbọ yẹn, gbogbo alámọ̀tàn yẹn. Nítorí náà mi ò ní tọ́ka, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ tọ́ka sí nísìn, ó nílò ká ti mọ ìtàn yẹn. Mo fẹ́ sọ fún wa wípé sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí tọ́lọ́run sọ fún wa wípé kó lọ kó mú ọmọ bíbí kan ṣoṣo rẹ̀ yẹn, tọ́lọ́run fi pé Ísákì ní ọmọ bíbí kan ṣoṣo yẹn, ó nídìí ẹ̀ tọ́lọ́run fi pè lọ́mọ ọmọ. Ọlọ́run mọ̀ọ́mọ̀ pè lọ́ ọmọ bíbí kan ṣoṣo yẹn nítorí pé ipò kan wà tí Ísákì wà tó jẹ́ pé kì í ṣe ipò tí gbogbo èèyàn wà. Ipò kan wà tí Ísákì wà tó jẹ́ wípé nínú òwe Ọlọ́run fi pòwe nípa Kristi ni. Nítorí náà Ísákì yìí, ìtàn nípa Ísákì yìí, ṣe Ísákì yìí ò ń sọmọ lásán, ó ní nǹkan kan tọ́lọ́run fi ń pòwe nípa rẹ̀. Nǹkan tọ́lọ́run ṣèlérí fún Ábúráhámù gangan kì í ṣe Ísákì, Kristi lọ́lọ́run ṣèlérí ẹ̀ fún Ábúráhámù. Kò yẹ kí n tí ì sáré lọ bẹ̀yẹn, ṣùgbọ́n torí pé àkókò gbà wá, ó yẹ kí n mú lẹ́sẹẹsẹ tá a fi débẹ̀ ni, ṣùgbọ́n mo mọ̀ sáré lọ síbẹ̀ torí pé àkókò gbà wá, ṣùgbọ́n màá fi hàn wá. Ẹ jẹ́ padà sí ìwé Galatia orí kẹta. Ìwé Galatia orí kẹta, tá bá ka ẹsẹ̀ 15 ìwé Galatia, ẹ má jẹ́ kí n parí báyìí rẹ torí kí màá sì tọ́ka sí ìwé Galatia. Tá bá ka ìwé Galatia orí kẹta ẹsẹ̀ 16. Ǹjẹ́ fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ ni a ti ṣe àwọn ìlérí náà. Òun kò wípé fún àwọn irú ọmọ bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n bí ẹni pé ọ̀kan, àti fún irú ọmọ rẹ̀ èyí tí í ṣe Kristi. Nǹkan tí Paul ń sọ ńbẹ̀ yẹn ó ní wípé ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, ọ̀rọ̀ ìwàásù tí Ábúráhámù gbọ́, ọ̀rọ̀ tí Ábúráhámù gbọ́ nípa wípé Ọlọ́run ó fún un ní ọmọ yẹn, ó ní pé kò sọ wípé àwọn ọmọ, Ọlọ́run ò ṣèlérí àwọn ọmọ fún nǹkan tí Bíbélì sọ ni. Ó ní pé kò ń ṣe bí àwọn ọmọ, ó ní pé òun kò wípé fún àwọn irú ọmọ, àwọn irú ọmọ, seeds ní èdè òyìnbó. Ó ní pé kò ń ṣe seeds. Nǹkan tí àríyànjiyàn tí Paul ń ṣe báyìí nìyẹn. Ó fẹ́ fàríyànjiyàn yẹn sí àgbékalẹ̀ nǹkan kan ni. Ìdí ẹ̀ ó ní pé tá a bá ṣàkíyèsí o wípé nǹkan tí Ọlọ́run sọ fún Ábúráhámù, Ọlọ́run ò ṣèlérí àwọn ọmọ fún Ábúráhámù, Ọlọ́run ṣèlérí ọmọ, ọmọ kan ló ṣèlérí ẹ̀. Ó ní pé bí ọ̀pọ̀lọpọ̀, ó ń ṣùgbọ́n bí ẹni pé ọ̀kan àti fún irú ọmọ rẹ̀ èyí tí í ṣe Kristi. Nítorí náà nígbà tó Ọlọ́run ń ṣèlérí fún Ábúráhámù, nǹkan tí Paul ń sọ ni pé kì í ṣe Ísáàkì lọ́lọ́run ń ṣèlérí ẹ̀ fún Ábúráhámù. Nǹkan ẹni tọ́lọ́run ń ṣèlérí ẹ̀ fún Ábúráhámù ò ní Kristi, nítorí pé kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ, torí pé Ábúráhámù níjọmọ kan lọ. A ó sì rí i pé nígbà tọ́lọ́run ń tọ́ka sí ọmọ nínú ìwé Genesis tí mo kà yẹn, nínú ìwé Genesis orí 22 yẹn, ó ní pé ọmọ rẹ̀ kan ṣoṣo. Náà ní Paul tó wá ń sọ báyìí pé ọmọ kan. Ó ní pé níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run ń sọ pé ọmọ kan yẹn, nǹkan tọ́lọ́run ń sọ pẹ̀lú bí òwe bí òwe tọ́lọ́run ń ṣe bí òwe bí òwe sọ fún Ábúráhámù, ó ní wípé ó ń sọ̀rọ̀ nípa Kristi. Nítorí náà nígbà tí Ábúráhámù gbàgbọ́ wípé Ọlọ́run ó fún òun ní ọmọ, ṣé Ábúráhámù gbàgbọ́ wípé Ọlọ́run ó fún òun ní ọmọ tó pọ̀ ni? Rárá. Ábúráhámù gba ìlérí tọ́lọ́run ṣe fún un. Ìlérí yẹn, gẹ́gẹ́ bí Paul ṣe ṣàlàyé fún wa nínú ìwé Galatia orí kẹta tá a kà yẹn, ìlérí yẹn ní í ṣe pẹ̀lú Kristi. Ìlérí yẹn ní í ṣe pẹ̀lú Kristi. Kò ń ṣe Paul nìkan ló pe ìlérí yẹn ní Kristi, rárá àti rárá. Kò ń ṣe Paul nìkan ló ṣe àpèjúwe wípé ìlérí yẹn jẹ́ ti Kristi. Ṣé nǹkan máa ń sọ fún wa pé Bíbélì sọ fún wa wípé ní ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta a ó fi fìdí òdodo múlẹ̀. Kó má dàgbà pé Paul nìkan ni.
Ẹ jẹ́ á wo ẹni tó kọ̀wé Hébérù náà, torí pé a gbàgbọ́ pé Pọ́ọ̀lù ló kọ. Ẹ jẹ́ á wo ìwé Hébérù orí 4, orí 11, ìwé Hébérù orí 11, ẹsẹ̀ 17. Nípa ìgbàgbọ́ ni Ábúráhámù, nígbà tí a dán an wò, fi Ísákì rúbọ. Ǹjẹ́ wọ́n pé tá a bá wo ibi tó ń tọ́ka sí inú ìwé Genesis orí 22, Ábúráhámù ò fi Ísákì rúbọ, ṣùgbọ́n ẹni tó kọ̀wé Hébérù ó sọ wípé Ábúráhámù fi Ísákì rúbọ. Ó ní nípa ìgbàgbọ́ ní Ábúráhámù, nígbà tí a dán wò, fi Ísákì rúbọ, ẹni tí ó sì fi ayọ̀ gba ìlérí wọn nì fi ọmọ bíbí kan ṣoṣo rúbọ. Ní báyìí ó pe Ísákì ní ọmọ bíbí kan ṣoṣo, ó sì sọ pé Ábúráhámù fi rúbọ. Ìyẹn ni wípé ó ń sọ fún wa wípé ìtàn tó wà nínú ìwé Genesis yẹn o, ó ń tọ́ka sí bí a ṣe fi Kristi rúbọ, torí pé Kristi ló kú ikú yẹn, kò ń ṣe Ísákì. Kristi ló kú ikú yẹn. Ó wá sọ pé ó ní a fi rúbọ. Ẹ jẹ́ ká wá wò ó ní pé ní ti ẹni tí a wí pé nínú Ísákì ni a ó ti pe irú ọmọ rẹ̀. Ó sì parí rẹ̀ sí pé Ọlọ́run tilẹ̀ lè gbé e dìde àní kúrò nínú òkú. Ta la gbé dìde kúrò nínú òkú? Ṣé Ísákì ni? Kristi ni. Nítorí náà Ísákì yẹn ó dàbí ọ̀rọ̀ bí òwe bí òwe ni. A fi pòwe nípa Kristi ni, a fi sọ̀rọ̀ ṣáájú nípa Kristi ni. Nítorí pé iṣẹ́ májẹ̀mú láéláé ó ní láti sọ̀rọ̀ ṣáájú nípa májẹ̀mú tuntun bí òwe bí òwe ní oríṣiríṣi ọ̀nà, ní onírúurú ọ̀nà. Nítorí náà ìtàn tó ní í ṣe pẹ̀lú Ísákì yẹn ó ní í ṣe pẹ̀lú bí Kristi ó ṣe kú, bí a ó sì ṣe jí dìde kúrò nínú òkú. Nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀ nìyẹn. Ó sọ, ó ní pé ní ti ẹni tí a wí pé nínú Ísákì ni a ó ti pe irú ọmọ rẹ̀. Ó sì parí rẹ̀ sí pé Ọlọ́run tilẹ̀ lè gbé e dìde àní kúrò nínú òkú àti ibi tí ó ti gbà á padà ní àpẹẹrẹ. Ó ní pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, as a symbol, as a figure. Nǹkan tó ń sọ nìyẹn, ní àpẹẹrẹ. Nítorí náà nǹkan tí Ábúráhámù gbàgbọ́, kí ni Ábúráhámù gbàgbọ́? Ábúráhámù gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ibi tá à ń lọ nìyẹn. Nítorí náà ìwàásù wo ni Ábúráhámù gbọ́? Ó gbọ́ ìwàásù nípa àjíǹde Kristi. Kí ló gbàgbọ́? Ó gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ǹjẹ́ ìrere kan náà táwọn náà gbàgbọ́ náà lónìí kọ́ nìyẹn? Nítorí náà Ábúráhámù gba ìrere kan náà gbọ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Àwa náà gba ìrere yẹn gbọ́ gẹ́gẹ́ bí nǹkan tá a ti múṣẹ. Nítorí náà ìyìnrere Kristi ni Ábúráhámù gbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ fáwọn Júù wípé Ábúráhámù ó rí ọjọ́ òun, wípé inú ẹ̀ sì dùn láti rí ọjọ́ òun. Ìgbà wo ni Ábúráhámù rí ọjọ́ Kristi? Nígbà tó lọ fi ọmọ rẹ̀ rúbọ. Ọjọ́ Kristi nìyẹn. Nǹkan tó ń pè ní ọjọ́ Kristi nìyẹn. Ọjọ́ Kristi túmọ̀ sí ìgbà tí Kristi ti jíǹde kúrò nínú òkú. Ìgbà tí a wà yìí tí Jésù ti jíǹde kúrò nínú òkú, ìgbà yẹn ni ọjọ́ Kristi. Ó wá sọ wípé Ábúráhámù rí ọjọ́ Kristi. Ìgbà tí Ábúráhámù rí ọjọ́ Kristi ni ìgbà tó lọ fi ọmọ rẹ̀ rúbọ. Nítorí wípé gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni nǹkan tí ìwé Hébérù sọ fún wa nìyẹn. Ó ní pé ó gbà á dìde kúrò nínú òkú gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nítorí náà Ábúráhámù gbàgbọ́ nínú kíni? Nínú ìhìnrere Kristi. Ìhìnrere Kristi ni àjíǹde rẹ̀. Àjíǹde Kristi náà ń pè ní ìhìnrere Kristi. Ìhìnrere Kristi. Ábúráhámù gbàgbọ́ nínú ìhìnrere Kristi gẹ́gẹ́ bí kíni o? Gẹ́gẹ́ bí ìlérí. Ní ìsìn, ibi tí ìgbàgbọ́ tàwa fi yàtọ̀ sí Ábúráhámù díẹ̀ ni pé ìhìnrere kan náà làwa náà gbàgbọ́ o, ṣùgbọ́n àwa ń gbàgbọ́ nínú ìhìnrere Kristi gẹ́gẹ́ bí ìmúṣẹ. Nítorí náà gbogbo nǹkan tọ́lọ́run ti ní lọ́kàn látayébáyé, gbogbo nǹkan tọ́lọ́run ti ní lọ́kàn láti ìbẹ̀rẹ̀, níbo ló ti wá sí ìmúṣẹ? Nínú Kristi. Nínú Kristi ló ti wá sí ìmúṣẹ. Ìdí ẹ̀ nìyẹn tó fi tí Bíbélì sọ fún wa wípé gbogbo ìlérí Ọlọ́run nínú rẹ̀ ló ti wá sí ìmúṣẹ. Àwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní all the promises of God in him are yea and amen. Amen ó túmọ̀ sí pé àmì, ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ni kó rí.
Ó ti rí bẹ́ẹ̀ ni àmì túmọ̀ sí. Nítorí náà, nínú Kristi, ó túmọ̀ sí nínú ikú àti àjíǹde Kristi, ibẹ̀ ni ìmúṣẹ ìlérí Ọlọ́run wà. Nítorí náà, ìgbàgbọ́ nínú Kristi, nǹkan tó ń pè ní pé èèyàn gbàgbọ́ nínú Kristi, pé èèyàn gba ìhìnrere Kristi gbọ́, ó túmọ̀ sí pé èèyàn gbàgbọ́ nínú ìmúṣẹ ìlérí tọ́lọ́run ti ṣe. Èyí náà sì ni àjíǹde Kristi. Bí Ọlọ́run ṣe jí Jésù Kristi dìde kúrò nínú òkú, ó jẹ́ ìmúṣẹ ìlérí tọ́lọ́run ti ṣe. Nítorí náà, ìgbàgbọ́ kan náà ni Abrahamu ní. Nínú ẹ̀kọ́ yìí, nínú bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo sọ fún wa wípé nǹkan tọ́lọ́run wàásù fún Ádámù náà nìyẹn. Nítorí náà, látayébáyé látayébáyé, ìwàásù ìrere kan péré ló ti wà. Ìrere Kristi náà sì ni ìrere yẹn. Kí wọ́n tó bí Jésù, ó ti ní ọ̀nà tọ́lọ́run fi ń wàásù ẹ̀ fáwọn èèyàn. Lẹ́yìn ìgbà tí wọ́n bí, Ọlọ́run ò wá lo oríṣiríṣi ọ̀nà mọ́ báyìí. Ó wá ń lo ọ̀nà kan péré láti wàásù. Ìyẹn ni pé nínú Kristi, àwa ń dárúkọ Kristi, à ń dárúkọ Jésù, nítorí pé ó ti wá sáyé báyìí, ó ti mú ṣẹ, ó ti mú ìlérí yẹn ṣẹ. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.